Gbogbo ẹni tó bá ń wò mí nílé lóko, ẹ bá mi pe àwọn ará ṣọ́ọ̀ṣì Olúwa lọ. Please, ẹ̀yin èèyàn, ẹ bá mi share ẹ, bá mi tag Olúalọ fún ara ẹ̀ àti àwọn tí wọ́n ń bá wọn pa gbogbo irọ́ tó ń pa, ẹ bá mi tag wọn. So ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Yes, ẹ rántí pé I promise everybody that I will continue my investigation, and on the course of my investigation, I stumbled on so many things, and màá máa mú wá fún yín díẹ̀ díẹ̀, although I might not have full time the way I used to have in those days, but I will try my best because I have mo decide pé this assignment, a gbọ́dọ̀ ṣe é. Ìyá Ìjẹ̀ṣà, wọ́n gbọ́dọ̀ rí ọmọ wọn. So you will see that I will be coming with my findings, and I will máa sọ fún yín at my own time bí mo bá ṣe ń rí. Ṣe rí, ẹ̀yin èèyàn mi? Yes, à ń wá Ìyábọ̀ Yẹ́misí Alọ́ Òbé, ìyàwó Alọ́ tó jẹ́ ọmọ Òbé is not new. All of you know that we are looking for her. Why I joined this, you all know. For those of you that don't know why I joined, I've been mo ti ń rí lórí cyberspace, they be talking about Ìyábọ̀, Olúwalọ, where is your wife? Níbo ìyàwó ẹ wà? Mo dá sí, mo kàn máa ń wò ni until the day Olúwa, until I saw a video from Olúwalọ, and Olúwalọ fún ara ẹ̀ máa gbọ́ báyìí. He posted a video. Ó ní Ọlọ́run sọ fún òun kóun má dáyọ̀ kọ̀ọ̀kan lọ́hùn, kóun má jà, nobody should fight for him. Nobody should fight for him. He's not going to do anything. Ó ṣàní Ọlọ́run ní kóun má jà, kóun máa wò wọ́n pé òun máa jà fóun. And I was like, "Excuse me, pé ṣé pastor kan wà Nàìjíríà?" So, and I was like, mo ní okay, jẹ́ kí n máa wo eléyìí náà. So my greatest surprise, 3 days later, Olúwa bá gbé lórí page ẹ̀, wọ́n bá post lẹ́tà lọ́ọ̀yà Fẹ́mi Fálànà. Mo ní ẹ́, mo ní sọ Ọlọ́run ò sọ fún Olúwa lọ́mọ́. And I was shocked, and that was why I came out and I said, "Olúwa lọ, kí ló ń sọ tó jẹ́ irọ́?" So I had to remind him because mo ti sọ̀rọ̀ nípa Olúwa lọ rí. That was 3 years ago. So mo sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Finland when he started his ministry in Finland and everything. Gbà tó ń gbẹ́jọ́ wá bá mi. So I just stopped there and I advised him and I said, we all of us online, we don't have the power to compel you láti mú ìyàwó ẹ síta, no, but ìyá ẹ ní right àti family ẹ láti compel ẹ láti lè sọ fún wọn, láti sọ ibi tó ọmọ wọn wà fún ẹ wọn. But all I'm telling you is that can't you allow your wife, call your wife, let her speak with Ìyá Ìjẹ̀ṣà, and nobody will talk about this case again. That was what I said. Ẹ mọ̀ pé ẹja tó bá máa sọnù kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Kò dáhùn. Instead, mo kàn rí pé oríṣiríṣi. So and the next one I saw is mo rí pé wọ́n bẹ̀rẹ̀ damage control, and I saw that instead of them to respond to the question the whole world is asking him, òun àtàwọn pastor ẹgbẹ́ mi, àwọn sàkámàjẹ bíi tiẹ̀, so they started their damage control, and some of us, we understand the way they operate. So I started laughing. The one that really got my attention was a woman tó pe rẹ̀ ní ìyá 70 years, ìyá òpònú kan tó wà ní tó wà tó lòun wá láti Èkìtì. The woman now, they now cook up story. Wọ́n ní ha, wọ́n ní ìyá yẹn. So they started abusing ìyá Ìjẹ̀ṣà. They are twisting the story, they change the story online, and some bloggers, they come up, wọ́n láti wá fún ìyá Ìjẹ̀ṣà. And the woman requested one thing. That woman said, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ béèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà, ìyá Ìjẹ̀ṣà, kí ló dé táwọn ọmọ ẹ̀ ń sá fún, pé ìyá yẹn èèyàn burúkú ni and everything." And that was why I took it upon myself. I said, at this stage, I want to know the truth. And they gave us the impression and all these ẹran tí Ayẹni And some of the caliber of pastors tó jẹ́ fake bí àwọn Ayẹni, àwọn sàkámàjẹ bẹ́ẹ̀, àwọn yẹn bẹ̀rẹ̀ irọ́. From there, mo ń gbọ́ story pé, ah, pé ìyàwó Alọ́ o, wọ́n ti move ẹ̀ lọ, pó tiẹ̀ láwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ Canada. The Ayeni dem, they all came with up this story of. So to cut the long story short, they started this their lies, and the woman said we should ask Mama, and I was like, okay, if we are going to ask Mama. And that was how I went into investigation. And to my greatest surprise, ah, to my greatest surprise, kan tí mo rí nígbà tí mo wá investigate, ẹ̀rù ayé bà mí. Ẹ̀yin èèyàn mi, mẹ́wàá ń ṣẹlẹ̀ o nínú ṣọ́ọ̀ṣì o. Àwọn people yìí a ti ń sọ̀rọ̀ sàkámàjẹ, ah, mẹ́wàá ń ṣẹlẹ̀. And on the course of my investigation, I stumbled on so many things, and I realized that online a lot of lies were going on. And I came back and I let everybody know that ìyá ò ní ọmọ mẹ́jọ. Ọmọ mẹ́jọ nìyá ìbí, ẹyọ kan ti kú, méje ló wà. Kò sí ọmọ màmá kankan ní Canada. It is all lies. Even Ayeni came on my platform here, ó sọ fún gbogbo wa categorically pé ìyàwó Olúalọ́ ó ti lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Some blogger even brought out videos, say this is Olualo's wife, which is all lies. Pé ibù pé birthday ẹ̀ ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní, irọ́ ni gbogbo ẹ̀yin èèyàn mi. So I started laughing, and this is how and from my findings. So let's go to my findings. First and foremost, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ gbọ́ dáadáa. You see, my finding is not to destroy anybody, it's not to bring anybody down, it's to ascertain the truth, nothing but the truth. On the course of my findings, I found out that prophet fún ara ẹ̀, I want to, because he did a video. I will start from Pastor Segun. Oluwalo himself did a video. Gbogbo yín ṣe rántí, mo fẹ́ play video kékeré kan fún wa, màá wá dáhùn. I want, please, ẹ bá mi power tap o. And after that one, I will now give you the story of this, bí mo ṣe stumble on the story of Ayọ̀mídé Òkúnẹ́yẹ, àti pé ta ni Ayọ̀mídé Òkúnẹ́yẹ, báwo ló ṣe jẹ́ sí Pásítọ̀ Olúalọ́, báwo ni ti Ayọ̀mídé Òkúnẹ́yẹ tẹ́ ẹ̀ rí nínú fọ́tò yìí, báwo ni case ẹ̀ ṣe wà linked to Olúalọ́. I will tell everybody, and I want everybody to know that Olúalọ́ sọ pé Ọlọ́run sọ fóun kóun má anybody má jà fóun, irọ́ ló ń pa o, because I heard from ẹni tó ní kọ́lọ́run má jà fóun. Ẹ jẹ́ kí n, I need to bring this audio and I want everybody to listen to it. Based on that, it will now lead to Ayomide Okuneye's story. So thank you for Ademola, you send me rose. Thank you. And all the people who have been sending me gifts. Most especially, you see those of you on TikTok. Kò tí mo tí mọ kò tí mi tí mọ́ra mi tí mọ ọwọ́ TikTok yẹn dáadáa. So please, bear with me.
Ẹ pé mo ní kẹ́ ẹ má jà fún mi bọ̀, kò ní kí n má explain fún yín lọ́jọ́ iwájú. Lọ́rẹ́ yìí kan, àwọn bàbá kan send message mi pé kí n bú yín, ṣùgbọ́n mi ní bú yín. Wọ́n ní à Prophet Alọ́ Obama lé Pastor Ṣẹ́gun. Mo dárúkọ Pastor Ṣẹ́gun rédíò for the first time. Mo dárúkọ ẹ̀. Wọ́n ní Obama lé Pastor Ṣẹ́gun. Mo ní ibi tí Pastor Ṣẹ́gun bá dúró sí pé mo lé òun, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Bí mi bá bínú sí Pastor Ṣẹ́gun, ẹ ti máa bá bẹ̀bẹ̀, torí mi ò ní Pastor Ṣẹ́gun rí. Mi ì lè ṣe ẹ sọ ẹ copy bí o pé mo sọ bẹ́ẹ̀ lénìí for the first time. Ó bá fẹ́ múwe lọ́ọ̀yà wá fún mi, kó wá fún mi pé Olú Alọ́dẹ̀ sọ̀rọ̀, torí ẹnìkan ní kí n má sọ̀rọ̀ kan Ṣẹ́gun bọ̀ mí ìsọ̀rọ̀ òun náà sí bọ̀tẹ́ ẹ lọ sọ fún wípé ibi tí mo ti lé ó sọ ibi tí.
Pastor Olúalọ́, ẹ ṣọ́ ọ̀pẹ́ ẹ̀ lé Pastor Ṣẹ́gun ṣẹ́rí. Ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, ẹ lé Pastor Ṣẹ́gun. So báwo ni Pastor Ṣẹ́gun ṣe kúrò ní Ìjọ yín, ẹ suspend Pastor Ṣẹ́gun. Kí ni ìdí ẹ̀ tẹ́ fi suspend Pastor Ṣẹ́gun? Kí ni Pastor Ṣẹ́gun ṣe tẹ́ fi suspend Pastor Ṣẹ́gun? Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ̀ bá mọ̀, ó ní Pastor Ṣẹ́gun, wọ́n ní ó ṣe àgbèrè.
Mo ti lé òun.
Wọ́n ní Pastor Ṣẹ́gun
Ó wá sọ.
Ṣe rí, wọ́n ní Pastor Ṣẹ́gun ṣe àgbèrè. Ṣé ń gbọ́? Ni pastor ṣe suspend ẹ̀. Ó lé Pastor Ṣẹ́gun o. Ó ní kí Pastor Ṣẹ́gun, Pastor Olúalọ́, ẹ lé Pastor Ṣẹ́gun. Pastor Olúalọ́, ó lé Pastor Ṣẹ́gun.
Nǹkan tí ó ṣe, bóyá èmi ni mo lé. Ẹni kí ni ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó ṣe, pé ṣé èmi mo lè lẹ́tà tí mo fi lè dà ibẹ̀ ń gangan bí màá mo sọ fún yín pé àwọn nǹkan kan wà tí mi lè bá yín dá sí. Mo mọ̀ kẹ́yìn bàbá yẹn ń wò mí o. Wọ́n ní prophet, mo dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ mi ni. Yóò tọ́nà bíi márùn-ún ẹ̀yìn tẹ́ bá ń wo program wa tá a ti dá Pásítọ̀ Ṣẹ́gun dúró rí náà. Àìmọye àwọn èèyàn gidi tó lọ lọ́dọ̀ mi, àìmọye èèyàn gidi ló ṣe torí wọn lọ lọ́dọ̀ mi. Mi ò dẹ̀ ṣe torí ti bẹ́ẹ̀ fi wọ́n lẹ̀, torí pé mo fẹ́ mi ì fẹ́ kí èèyàn mi parun. Mo ní ìfẹ́. Ẹ mú ilé, mo mọ̀ pé yóò bí ọ̀pọ̀lọpọ̀ yín nínú tí mo sọ yìí. Ẹ̀yin bàbá mi gbogbo tó bá dùn yín, ẹ má bínú bọ̀. Mo message ló débẹ̀ ní ilé pásọ̀, ó wà nínú òfin church tí mo ṣe sílẹ̀.
Ó lé Ẹ yé parọ́, ó lé, irọ́ ló ń pa yóò lé.
Kí n jẹ́ kó máa lọ, but ẹnikẹ́ni tó bá ṣẹ̀, kí n bá wí. Tí bá dẹ̀ ti bá wí, tó bá ti gbọ́, mi ní problem. Kò dẹ̀ tí ìṣẹ̀ ní mo sọ fún yín, Pásọ Ṣẹ́gun kò ṣẹ̀ mí o. No, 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 no.
Ẹ̀yin pásítọ̀ wọ̀nyí.
Rárá, ẹ tún sọ yẹn náà tó mo sọ fún. Tó bá ṣẹ̀ mí, ó mọ̀, ó mọ̀.
Ah, the £10 you gave me that year, 2014, was a lifesaver. God bless you, ma. Thank you, sir.
Ọlọ́run dẹ̀ rí mi. So gbọ́, ẹ̀yin bàbá tí ẹ ń sọ ẹ pọ̀ ní o, mi ìdẹ mi ìfẹ́lẹ́ mi ì fi defend ara mi. Ẹni pé mi sọ nǹkan kan náà báyìí bọ̀ tọ́ bá kàn ti dè lọ́wọ́ yẹn sọ pé olólé ọ, kí ló dé tó fi lé ọ? Ṣé òun ló lé ọ ni? Ṣó kọ̀wé fún ẹ ni? Tàbí ó sọ fún ẹ pé máa lọ? Kò jù bẹ́ẹ̀ lọ. Kí wọ́n bá wá lè sọ bẹ́ẹ̀, mo ìbọn ṣe ń pé lónìí, olóòtítọ́ ìlú òun ni àṣekà ìlú.
Òtítọ́ wo ló ń sọ, pásítọ̀? Pásítọ̀ Olúalọ́, ṣé ìwọ ló lóòtítọ́ ìlú?
Lẹ́nu tó ti ń fà mí kiri, mi ò dá sí wọn, mi ì sì wò wọ́n, but kíní yẹn ń pọ̀ jù.
Kó pọ̀ jù, wọ́n béèrè question lọ́wọ́ ẹ ni.
Embarrassment yẹn ó
Ó tẹ̀ sí rí nǹkan kan.
Gbogbo pásọ̀ wọn máa bẹ̀ nígbà ẹgbẹ́ dáríjì Pásọ̀ Ṣẹ́gun. Mo ní Pásọ̀ Ṣẹ́gun ò ṣẹ̀ mí títí di èmi, kò ṣẹ̀ mí. Rárá o, kò ṣẹ̀ mí, because òun ni mo fẹ́ràn jù, òun ni mo fẹ́ràn jù. So ìfẹ́ dẹ̀ lélẹ́yìí, ó máa ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Irú ibi tí mo ti sọ pé kò ṣẹ̀ mí, ẹ̀ lè rí bẹ́ẹ̀ yẹn fún o, kò ṣẹ̀ mí rárá o, torí pé oore ọ̀fẹ́ tó ní kò sẹ́ni tó ní lọ́dọ̀ mi. So oore ọ̀fẹ́ ló.
Ẹ bá mi power tap, ẹ̀yin ará TikTok.
Oore opportunity.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Opportunity is not your right. Ó kàn rí opportunity lọ́dọ̀ mi ni ló kà sí right. Òun ọ̀rẹ́ mi, mo ló ti bá mi ṣọ̀rẹ́, mo ní mo ti ṣọ̀rẹ́ pẹ̀lú Ṣẹ́gun, mo ló ti bá mi dájọ́ lẹ̀, mo ló bá mi dálẹ̀.
Ènìyàn lé o.
Nígbà bí ẹni church.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mélòó ló wà bẹ́ẹ̀ tó dé tí ò lọ àná ẹ̀ṣẹ̀ bó lọ ọbẹ̀ ṣẹ̀ bó lọ síbẹ̀. Ebí mi ni mo lọ ń sin ẹrú nínú bíbẹ̀ ṣe jìnnà tó.
Bọ̀ òun ò ṣẹrú lọ́dọ̀ ẹ̀.
Ṣé irú àwọn yẹn ni mo fẹ́, ṣé irú ẹni yẹn mo fẹ́ máa bá sọ̀rọ̀ níbẹ̀ láíláí?
Àwọn ò ṣe tí wọ́n bí ẹ̀yin ṣe tí ẹ̀yin gbọ́dọ̀ ni.
Kẹ́ni mo tán pè láyìíká búburú.
Ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́ ibi tí mò ń lọ nìyẹn. Pásítọ̀ Sam Olúalọ ẹlẹ́ẹ̀lẹ́ Pásítọ̀ Ṣẹ́gun, ẹ̀lẹ́ Pásítọ̀ Ṣẹ́gun. Ẹ̀yin èèyàn mi, ó ń parọ́ bí ni o. Ara bọ́n ṣe ń parọ́ nìyẹn o. Wọ́n lé Pásítọ̀ Ṣẹ́gun. Kí ló fi lé Pásítọ̀ Ṣẹ́gun? Ó lé Pásítọ̀ Ṣẹ́gun, ó ní Pásítọ̀ Ṣẹ́gun ń ṣe àgbèrè.
Torí pé wọ́n ní Pastor Ṣẹ́gun ṣe àgbèrè náà fi suspend Pastor Ṣẹ́gun. And the same àgbèrè tó ní Pastor Ṣẹ́gun ṣe ni pastor gan fún ara wọn. Wọ́n ní ọ̀gá náà master. Ẹ̀yin èèyàn mi, ṣe rí girl tó wà lẹ́yìn mi yìí? Ṣe ti rí girl yìí? Ẹ jọ̀ọ́, ṣe rí girl yìí? Ta ló rí girl tó wà lẹ́yìn mi lórí TikTok? Ẹni tó bá rí kó confirm pé òun rí. Ayọ̀mídé Òkúnẹ̀yẹ lórúkọ. Ẹ jọ̀ọ́, ta ló rí girl tó wà lẹ́yìn mi yìí? Ẹ jọ̀ọ́, ta ló rí girl tó wà lẹ́yìn mi yìí? Okay, ẹ ti rí. You can see she's pretty. God bless you. Ṣé rí ìwádìí wa? Ìgbà tá a bẹ̀rẹ̀ ìwádìí wa, nígbà tá à ń wá Ìyábọ̀ Yẹ́misí Àlọ́ ọmọ Òbé, on the course of our findings, I find out pé kí ló mú Pastor Ṣẹ́gun kúrò lọ́dọ̀ Prophet Sam Olúalọ. I find out pé wọ́n ní Pastor Ṣẹ́gun ó ṣe àgbèrè. Ìgbà tí ó ṣe àgbèrè, wọ́n suspend it, which is in order. Èmi ò rí nǹkan tó bá dínú ẹ̀, but ó ṣe wá láàánú pé nígbà táwa bẹ̀rẹ̀ ìwádìí wa, wá rí i pé pásítọ̀ gan fún ara ẹ̀, allegedly, àwọn náà wọ́n ní kò ń ṣe obìnrin kan ló bímọ fún wọn, ìyẹn Pásítọ̀ Sam Olúalọ fún ara wọn. Ẹ mọ̀ pé màmá sọ fún wa níbí níjọ́ kínní àná pé, ìyẹn Màmá Ìjẹ̀ṣà, pé ẹni tó kọ́kọ́ bímọ fún Olúalọ. Madam, not everyone understand our language, Yoruba. Okay, I'll try to speak, but I will do at the same time. Because Mama me is here. I will speak in English. Thank you. Yeah, for those of you that do not understand, they say you don't understand Yoruba. On the course of my investigation, I found out that this lady, her name is Ayomide Okuneye. It was allegedly they said she's Pastor Olualo girlfriend. That was allegedly. And we find out that this lady lives in Italy. Those of you in Pastor Olualo in Milan Church, I know some of you know this lady. This lady I'm showing her picture now. Her name is Ayomide Okuneye. I know some of you know her, but I know some of you do not know what was actually going on between them. But from our investigation, that and for you to know, and I want to remind those of you that went to for Pastor Sam Olualo's father's burial in 2023, if you are among the people that went for that burial, this lady was there. Instead of bringing his wife, it was this lady. This girl, Ayomide, was the one. Òun ló ṣiṣẹ́ ìyàwó. They say Pastor Segun mentioned that there is a lady in Italy during his interview with Rotimi Daniel. Thank you. This lady, the lady they mentioned is Ayomide Okuneye. You see this Ayomide Okuneye, those of you that worship with Adami, worship with Pastor Olualo, after Pastor Olualo's father's burial ceremony, when they all returned back to Lagos, there is this program they used to do in the Adamimogo radio station. There is program they used to do. They say I should speak Yoruba. Oh, I'm sorry, because this thing is majority wants to hear Yoruba. Please speak Yoruba to make it more interesting. Oh, those of you that don't understand English, ẹ má bínú, màá máa yí mọ́ ṣá. Ẹ̀yin tẹ́ ẹ lọ sí burial, Yorùbá please, majority carry the vote o. I should mix them compassionately. I'll try to mix it. Fún ẹ̀yin tẹ́ ẹ lọ sí burial bàbá Prophet Sam Olúalọ, we prefer Yorùbá language o. Fún ẹ̀yin tẹ́ ẹ lọ sí burial bàbá Olúalọ, ó máa yé yín dáadáa. Àní fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń follow program Nítorí Ògo, Nítorí Ògo program lórí Adámimógo. Those of you tẹ́ ń follow that ní October 2023, this lady ó give testimony. Wọn ò gbé ojú ẹ̀ jáde ò fún ẹ̀yin tí kò gbé ojú ẹ̀ jáde. Ojú girl náà lélẹ̀, girl tó sọ story bó ṣe lọ ṣaṣẹ́wó, tó gbé lọ ṣaṣẹ́wó ní Milan, ní wọ́n gbé lọ ṣaṣẹ́wó ní Libya, tó gba tí Morocco sí, tó gba bó ṣe dé ìlú òyìnbó, bó ṣe lọ sí Italy, tó gbé lọ ṣaṣẹ́wó, tó lọ ṣaṣẹ́wó ní Italy, tó jẹ́ ó gba Morocco sí Morocco sí Spain. Girl náà lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ testimony yẹn lálẹ́ ọjọ́ yẹn, girl náà lélẹ̀. Girl, ìwádìí wa show pé girl yìí ni. Ànígbà tá a bẹ̀rẹ̀ ìwádìí wa, a gbọ́ allegedly pé olólùfẹ́ Pastor Sam Olúalọ́ ni girl yìí. Nígbà tó di last year, a gbọ́ pé Pastor Sam Olúalọ́ ra ilé lórúkọ girl yìí ní Italy. You see, fún ẹ̀yin tẹ́ fẹ́ sue mi, London mò ń gbé o. Sam Olúalọ́, mi ò gbé Nàìjíríà, London mò ń gbé. Kò ṣe rí this case, a máa ó máa àyà mo ready fún yín, but be prepare. Gbogbo àwọn church tó dá sílẹ̀ ní Europe, we are going to go into this. Mo ibi tí mo wádìí ẹ dé, òràlé sí France. I will give you the address task bá tó àwọn address ibi tó rà á sí, tó rà á by proxy, máa bẹ̀rẹ̀ sí fún ẹ. Mo wọ̀n ẹ pé kó o ṣe normal, but since tí o ò ṣe normal, the house in Italy belong Pastor Olúalọ́ ló rà á bọ̀, ó rà á lórúkọ girl yẹn ni. So àwọn ìwádìí tí mo wádìí ni mò ń sọ fún yín yìí. And ẹ̀yin tẹ̀dẹ̀ ń parọ́ tẹ ní ìyàwó lọ Canada, ìyàwó Olúalọ́ ò lọ Canada kọ̀ọ̀kan, kò dẹ̀ ní ẹ̀gbọ́n kọ̀ọ̀kan sí Canada. And Pastor Olúalọ́ sọ ní tí wọ́n bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, kó jẹ́ ọ̀ṣáká, tí wọ́n bá fẹ́ jẹ́ òṣòkò, kó jẹ́ òṣòkò. Kẹ́ ẹ wá sórí internet, kẹ́ ẹ máa deceive ara yín, for you to tell a lot of people that God said you should not ask, you should not do anything, that you should not go to court, you should not do anything, and you come dey lie, and you àwa lọ máa gbẹ̀yìn, because I heard that you send from Canada, you send letter to Brother Rotimi, but you said that Olúwa sọ pé kó má sọ̀rọ̀. Ẹjọ́ èèyàn mi, níbo nìyàwó ẹ̀ wà ṣe wá di wàhálà báyìí? Ṣé ìyá Ìjẹ̀ṣà ò deserve kó mọ ibi tọ́mọ ẹ̀ wà ni? Ṣé wàhálà mi pẹ̀lú Olúalọ́ ni pé ìyá Ìjẹ̀ṣà ń ké, ó ké fún gbogbo èèyàn, and it's a safeguarding concern. Safeguarding issue is everybody's concern. Tó o bá pariwo síta, mi ò ní wá síta. Ìwọ tó ní kí ló kàn mí kan tó kàn mí nìyẹn. Wọ́n pariwo síta, wọ́n làwọn ń wọ́ ọmọ wọn, and for the fact that they are looking for her is a safeguarding issue. So gbogbo wa is a collective responsibility of every one of us láti ràn wọ́n lọ́wọ́. So gbogbo nǹkan tí mò ń sọ yìí kan tí mo bá dẹ̀ rí ní gbogbo ọ̀nà yẹn, màá máa sọ ní síta, màá máa mú, màá máa sọ fún yín. So those of you who are saying kò kàn mí, ẹ mọ̀ pé eléyìí tí ò kàn mí is for humanity, and mo dẹ̀ ń ké síta torí and ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí, and ẹ̀yin, there is limit to everything. Problem ti ẹ nìyẹn. Bó bá jẹ́ pé but tó ká ní pé ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, you will not see me outside o. When I came outside, when I advised him, when I came outside, when I advised him that he should let Mama Ìjẹ̀ṣà sí ọmọ ẹ̀, ká ló ti ṣe ni, I will not come. I will not even put mouth. Ọjọ́ wo lẹ ti rí mi níta gbẹ̀yìn? Ọjọ́ wo ìwọ tó ń sọ̀rọ̀ yìí mi ní block ẹ? Ọjọ́ wo ló ti rí mi níta gbẹ̀yìn? Assuming ó ṣe nǹkan tó yẹ kó ṣe, will I come here? Èèyàn kan ò lè máa ṣe irú ẹ̀.
Ìlú òyìnbó la wà. Gbogbo wa ò lè máa sọ pé kò sílè tó kàn wá. Tí ò bá kàn ẹ́, ó kàn mí, because when I tí mo gbọ́ ìyá yẹn, mo rí ìyá bó ṣe ń ké. Instead of Olúalọ́ to do something, tó tún wá lọ kọ́ àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ jáde, wọ́n wá ṣe sàkámàjẹ, wọ́n wá ṣe damage control. So it's not going to be easy. Iṣẹ́ ọwọ́ òun náà ò mọ̀nà. Ó sack pastor, suspend pastor ẹ̀ pé ó ń ṣàrègbè. Ó suspend pastor ẹ̀ pé ó ṣàgbèrè wọ́n fún ara ẹ̀, olórí alágbèrè. So what is the big deal kí pastor ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣàgbèrè? For all of you that is listening to me, in CAC, infidelity is part of their doctrine. Àgbèrè kò ń ṣẹ̀ṣẹ̀ ní CAC o. Àgbèrè kì í ṣe ẹ̀ṣẹ̀ ní CAC o. Fún ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń join, it's part of their doctrine. Ẹ lọ wò wọ́n dáadáa, àgbèrè ó wà part of their doctrine. So fún ẹ̀yin tí ẹni kò kàn mí, mò ń sọ ìdí ẹ̀ tó fi kàn mí. Is a safeguarding issue. We have children. All we are asking, can you turn the fan a little bit small? No, mi ìfẹ́ kó small. Yeah, that's fine. Bye bye, thank you. Fún ẹ̀yin tí ẹ fi ìpè kò kàn mí, ó kàn mí, ó kàn mí, because assuming they didn't add God to all these things, tó bá jẹ́ business wọn náà ṣe, I will not go near them. It is our collective responsibility. Ó ṣẹ̀ṣápá lẹ́ni àmẹ́ni tó máa ṣẹlẹ̀ sí lọ́la. And Olúwalọ́ will not get away with this until tá a bá rí ọmọ àtìyàwó ẹ̀ yẹn. Àwọn kan lè dápẹ́ kẹ́ o, èmi ò dápẹ́, màá máa ṣe investigation mi lọ. Nǹkan tí mo bá dẹ̀ rí, màá wá máa sọ síta. Nǹkan tí èmi bá ń rí nírìn àjò yìí, màá wá máa sọ síta. Kò kàn lè máa irú àwọn ìwà báyìí. Oh, thank you for bank for the rose tender, thank you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi ní gift lórí TikTok, ẹ wò orí ìdọ̀bálẹ̀ mo wà, mo appreciate ẹ o. I thank everyone. What I'm saying is, for those of you who feels kò kàn mí, ó lè má kàn ìwọ ọ̀bọ̀, ó kàn mí. Gbà tí mo ti pè, tí mo ti advice ẹ̀, ká ló gba advice mi ní dá sí me, and I will continue. Tó bá dẹ̀ wọ́n pé nǹkan tí mò ń sọ kò òun, mo gbọ́ pé ó ń send letter, ẹ jọ̀ọ́ kó send letter sí mi. London mo wà. I'm not living in Nigeria, I live in London, so I am ready. Court ò jẹ́ bàbàrà fẹ́mi, court ò jẹ́ bàbàrà fẹ́mi. Ní mo ní kọ́ mo ti ń lọ court, èní kọ́ mo ti ń èní kọ́. And if it is true, it is not defamatory, except if it is not true. And court lóyìnbó òun ṣe court Nàìjíríà. And I've learned my lesson. Mo kọ́ ọgbọ́n ni, wọ́n kọ́ mi lórí cyberspace yìí, mo dẹ̀ gbọ́n, mo dẹ̀ mọ bó ṣe ń lọ. So I am not afraid of any legal whatever. Before you see me come out like this, màá ti máa kó nǹkan mi jọ. I will not just come here and be talking. I will talk with facts, and you are going to see let's meet in court. Àṣírí ẹ tó ń bò yẹn, màá bá ẹ tuntun. You know how the ọmọ gbọ́ nǹkan illegal tó ṣe tí ò correct on the cost of registration and everything, and gbogbo àwọn tó lò tó fi register wo kíní, gbogbo wọn máa tú síta. Sórí ó better kó tètè maintain, kó jókòó ara ẹ báyìí. Mo wọ́n ní mo wá síta, mo wá sọ fún ẹni, mi ò rán ẹ o. Màá fara balẹ̀, màá gba lọ́ọ̀yà tiẹ̀. Mi ò ní wá síbi, ní wá síbi ìbàyí, mi ní wá tọrọ owó. Nobody will give me anything. I don't need anything. Nobody should, kò sẹ́ni tó máa dáwọ́ fún mi bí. Màá jókòó tiẹ̀. So ó better kó o maintain nísìn. So sórí gbogbo, no one is accusing. It's just as where is your wife and children?
Ó wá bẹ̀rẹ̀ sí ń manipulate, máa halẹ̀ mọ́ àwọn èèyàn kan. And besides, this lady, this Okuneye, when he went to Oluwalo's this thing, that lady was 25 years, and as I speak about him now, about her right now, she's 28 years. She's not a minor. So tí a máa all my long thing o is going to be on a long thing. And you see all your churches in Europe, all your churches in Europe, èmi ò mo ó wà lọ́wọ́ mi àti gbogbo àwọn tó lò láti fi ṣe àwọn sàkámàjẹ wọn, gbogbo ẹ̀ la máa bẹ̀rẹ̀ sí tú. So wa better maintain. Me, I'm ready o. Yàtọ̀ sí lẹ́yìn tí MFM, kò sí pásítọ̀ tó máa wá sílùú òyìnbó yìí pẹ̀lú rárá tẹ̀yìn tí mi ní fi mú ẹ̀ jófin. Mo ready fún yín. Ṣe pé mo rántí ìgbà tí MFM, when Suleiman came, I told Suleiman òbí mo ṣe ń sọ́nbì nìyẹn, mo ní mi ní stop. Mo wí ìyẹn ẹgbẹ̀ yóò sá lọ ni, ó jẹ gbèsè 20 tàgbà tó rí i pé ó sá kúrò pátápátá ni. So this your case, me, I'm going to investigate the whole of your church in Europe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọmọ ṣe ń wáyàwó lèmi máa ṣe lọ, àti gbogbo registration o, àwọn tó o kó jọ o, eléyìí tí ìwé ò bá pé sí mo wọ́n ẹ lọ put ẹ̀ in order because ó máa loud gan. So tètè tètè lọ gba lọ́ọ̀yà ẹ kó send ẹ̀ sí mi, but let it be a proper service. If they are going to serve me, let it be a proper service. I am ready. So mi ò fi bò, mi ò sá pamọ́. I am here because, and those of you that said it's none of my business, it is my business because it's a safeguarding issue. Children below 18 wà nú ẹ̀, so it should be a collective effort of all of us. À ń wá àwọn mẹ́ta àti odidi ìyá, which should be a sort of concern to all of you, especially ẹ̀yin tẹ̀ ń wá síbi tẹ̀ wá ń kọ̀kọ̀ kúkọ̀ yẹn. Tẹ̀ bá mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ safeguarding of children and child protection law ní Europe ni, you will not come on my platform and write nonsense. This is not Nigeria. Let the Lord take his full course, because we are talking, this is Europe. This is Europe, it's not Nigeria. Mo fún ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí TikTok, because those of you, if you want to make contribution, it's only TikTok, because mi ò need that, because mo máa I will, if you want to say anything, you are free. But cherry kí èèyàn máa tan rẹ̀, how can you come online? We are all responsible for the safeguarding and child and protection order. Thank you, sir. It is a collective. Ká ní kò sọmọdé ń bẹ̀, it's a different thing. Ó yẹ kó gbé mi lọ court lórí eléyìí. Gbé mi lọ court ní Europe that they are looking for somebody. Wàá ṣẹ̀sín. Gbé mi lọ sí court ní UK. Eléyìí yàtọ̀ sí pé wọ́n sọ pé òun ṣe sàkámàjẹ o. They are looking for three children under 18 and their mother. There's something. Padà lọ kó lọ sọ fún lọ́ọ̀yà ẹ̀ kó lọ ka nǹkan tó ń pè ní safeguarding of children, and based on safeguarding, that's why you see me coming out. There's something they call child protection law nílùú ibi tá a wà yìí. To safeguard children is all of us. Good evening, sir. Good evening, good evening, good evening, good evening, good evening. Ẹ kalẹ́.
I think the problem we have in this country is we are being blindfolded because this is a very straightforward issue. Why are we people, because of religion and we are not, ẹlòmíì gan lórí ọ̀rọ̀ yìí gan ń sìn gan, tó bá pèrè ẹ lónígbàgbọ́, tó o bá ṣọ́ra gan, o ti ṣe Ọlọ́run. Ìyá èèyàn jáde síta, ó béèrè ọmọ. Ìwọ kọ́ ló béèrè ọmọ, ìyá tó bí ọmọ ló béèrè ọmọ. Ṣé wọ́n kiri sétí ẹ̀yìn èèyàn tó fi òun sétí yìí? And some people are still saying this thing that ẹ kò yẹ kó béèrè, kò kàn wọ́n o, kò kàn àwọn èèyàn o. How we don't you have blood that runs in our vein?
Kò tẹ̀ yé, kò yé mi mọ́, kò yé mi mọ́, kò yé mi mọ́.
Dojúkọ ibẹ̀ ẹ̀yìn lẹ́lòmíì fi ń rìn àlójú wa mọ́. So because of religion now, the normal thing should not be done again.
And some people are still ń sọ lórí ọ̀rọ̀. There was a time I wrote a write up, like I was, why we, I don't understand the way we reason. This is a very simple question and it must have been avoided just with a simple answer. Báyìí báyìí, ibi báyìí báyìí ló wà, ibi báyìí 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 báyìí, ó yá, ìyàwó mi jáde sọ̀rọ̀, ibi báyìí ló
Kò tẹ̀ ní ìdí kó bá wa sọ̀rọ̀ lórí internet. Let the woman come back to us and tell the whole world that mo ti bọ́ ọmọ mi sọ̀rọ̀ o, case closed.
Mo máa sọ kíní kan, kò sẹ́ni tó lè fi ìgbàgbọ́ threaten mi o. Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló lè mẹ́mìí mi lọ.
Òun èmi náà gbà bẹ́ẹ̀.
So don't be saying because you are a Christian, Ọlọ́run kan á dá wọn kan lẹ́jọ́. Lórí ẹjọ́ wo lọ́lọ́run fẹ́ dáyàn pé wọ́n ní kó mú ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ jáde? Àbí pé wo ló ń ṣẹ́ lórí àwọn èèyàn? You people, and we have a lot of people in that congregation.
And you know the worst part of it, àwọn èèyàn dẹ̀ wà nínú church yẹn, ẹ dẹ̀ rí ìyá 80 years pẹ̀lú ewu lórí, ó dẹ̀ ń sun ẹkún.
Pé wọ́n ti jà gan, it's not a bad thing. Wọ́n lè ti ní issue, wọ́n lè ti jà, but at least we will see one or two people that will come out and speak to this now. And you call yourself a Christian, wàá ló ṣe gbàwẹ̀ tán.
Ó ń tàn wọ́n ni.
7 days, wọ́n máa máa sọ orú nǹkan báyìí náà, wàá yìí máa go against them. You don't have the right to ask for his family and you call yourself a Christian. My darling brother, my darling sister, you are not a Christian. That's not what Christianity taught us. Christianity taught us to care about each other, to look forward for each other's welfare. That is what Christianity taught us. So I rest my case. Ẹ̀yin ẹ̀yẹ já ní human feelings lára. Ẹ jẹ́ ẹ má jọ fi Christianity, ẹ má jọ fi blindfold wa. It's a simple thing. Ibi báyìí báyìí ni lágbájá ìwà. Kò sẹ́ni tó sọ pé ó jí ọmọ.
Kó tẹ̀ sọ pé mi ò fẹ́ mọ́ o, mi ò kò sí kankan àfẹ́ra wa mọ́ o, kò lè tó yẹn náà. Ẹ wá jẹ́ kí ìyá àgbàlagbà máa ké, ẹ wá lọ wọn organize àwọn míì, wọ́n wá ń sọ̀rọ̀ sí ìyá oníyàá lórí ọmọ ẹ̀, ẹ tún wá ń bully ẹ̀ pẹ̀lú ẹ tí ò rọ́mọ ẹ̀, ẹ tún ń bully ẹ̀. Ọlọ́run adarí ẹ̀ṣẹ̀ jà wọn kan nú wa o.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fi iná Ọlọ́run ká lára yín kọjá, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run tẹ lọ́ ń bá ní Israeli àti tẹ lọ́ ń bá ní Jerusalem, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́ ṣe kọ́ wa nínú Bíbélì.
Thank you, sir.
God bless you.
Amen, sir.
Welcome to TikTok.
The reason I'm calling is I've been muted. I can't type.
Oh, sorry. Oh, it's because of that guy. Instead I wanted to remove that guy because I'm not too familiar with TikTok. I was trying to unblock. Maybe I will do it later. Sorry, sir.
Okay, now.
I will go after it because I'm not too familiar with it. I must confess. I'm very, very sorry, sir. Hello, Mao. I can hear you. We can hear you.
Who should come in now, or should I go ahead?
Go ahead, sir, Mr. Demola.
When this whole thing started, Mama could mix, so that for the benefit of everybody.
Thank you, sir.
Me, I joined. There was a time they were joining a live Pastor. I think Pastor Korede, one man is also on TikTok now, but he's a pastor with an independent mind. Òun náà support nǹkan. He used to be a CAC pastor and all those things. A dẹ̀ ṣe program kan ní couple of weeks ago. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa conscience. And I called into that program and I told them something. I said, whether you are a Christian, whether you are a Muslim, whether you are atheist, atheist làwọn tí ò gbọ́ náà gbọ́, or you are agnostic, àwọn tí ò believe, people like the likes of Bill Gates, the likes of the owner of Facebook, agnostic làwọn yẹn, they don't believe whether there is God or Ó yẹ kí gbogbo wa pátápátá, Elon Musk, gbogbo wa pátápátá ká ní conscience, because the law of karma, ma, the law of karma is a law of rain, dry season and wet season.
And Elon Musk.
That is, tó bá jẹ́ babaláwo ní ẹ, tó bá gbin àgbàdo, òjò máa rọ̀ ságbàdo ẹ̀. Tó bá jẹ́ pastor ní, òjò máa rọ̀ sí, wàá harvest ẹ̀, wàá tà. So we should understand something about karma. Pé o gbọ́ náà kó lọ church, o lọ church, there is always a reward for sowing and reaping. So kíní yẹn ló yẹ kó máa wà ní ọkàn wa in anything tá a bá ń ṣe, wípé ẹ jẹ́ ká ní conscience. As an employer of labour, even talking to, we are over 205 táwa lórí live yìí sìn, all of us too, tomorrow Monday you get to your workplace, ẹ jẹ́ ká ní conscience in treating ọmọ làkejì, because a woman came out, because if this man has that conscience àti bẹ̀rù Ọlọ́run, this matter ànífàgùn báyìí. This is what I'm thinking, ma.
The two of them have separated. Kàmá wọlé deceive ara wa. But maybe.
Are you sure? Is that from your investigation? Abi you are feeling like that, sir?
Well, because there was one of these guys. Now, okay, I'll tell you why I made that statement. Couple of weeks ago, I listened to one of these guys tó ń try láti antagonize yín, tó ń sọ pé kíní kan, kí ló kàn yìí, kíní kan. The guy mentioned something that I think Pastor Oluwalo, he said he heard the video where Pastor Oluwalo fohùn ránṣẹ́ sí
Ìyá ìyàwó ẹ̀.
Ìyá ìyàwó wípé
Ẹ pé òun lọ síbẹ̀ pọ́mọ ò sílẹ̀kùn fún òun, pé tí ò bá pé
tí ó bá ṣílẹ̀ pé last time tó máa ever
pé òun ti òun máa kọ ọmọ sí wọn lọ́rùn.
Ọmọ sí wọn lọ́rùn bí ẹ mo ti mọ̀ wípé I think they are no longer together. But ma, kò sí shame bẹ́ẹ̀. I will round up in another 2 minutes. Kò sí shame bẹ́ẹ̀. Pastor Chris Oyakhilome kò sí pẹ̀lú ìyàwó ẹ̀ mọ́. Pastors ń jà pẹ̀lú ìyàwó wọn because Ẹ̀bẹ̀rẹ̀ rẹ̀ káà ti máa rántí wípé èèyàn ni wọ́n bíi títí wọn, kò sí yàtọ̀.
Wọ́n fẹ́ pọ̀.
Ọlọ́run kò gbàdúrà ni, kò sí èèyàn ni wọ́n. So a pastor can fight his wife or a wife can even fight pastor. Lè gbogbo yẹn ló jẹ̀bi, but come out to the open. Mama, ọmọ ẹ̀rẹ́ o, àwọn grandchildren tó bí fún mi rẹ̀, ò fẹ́ wọn mọ́ o. Àárẹ̀ end matter yìí láàárọ̀ la.
Kò tiẹ̀ sẹ́ni tó máa máa pè é.
Exactly, nobody. A máa end matter yìí láàárọ̀ la Monday, àárọ̀ la Monday a máa.
I will not even come here again. Àwọn mi ò sẹ́ni dárúkọ ẹ̀ mọ́ láíláí.
Ẹ ṣe fún àṣejù rẹ ní ẹ anybody wa bá ń sọ that means àṣejù ni wa.
Bẹ́ẹ̀ni.
If he comes out tomorrow Monday and says, "Ìyábọ̀, mi ò fẹ́ mọ́ o, Ọlọ́run dáríjì mi ò, mo ṣe, I'm not perfect o," àwọn ìránṣẹ́ Ọlọ́run náà máa ń kọ́ ìyàwó wọn. Á dẹ̀ hand over. But so ìtara ló mú àwa pé máa ẹ̀ dẹ̀ sọ kọ́kọ́ fún yín, this is a man that I love. Èmi máa ń ṣe fáwọn ìránṣẹ́ Ọlọ́run gan. I'm not a stupid Christian. I'm a wise Christian that when I sow, èmi ò sow fún pásítọ̀ pé bóyá kó fi dolówó, but tí bá rí i pé bóyá o ní genuine thing tó ń ṣe, you understand what I mean, humanity náà ni. Bill Gates ò believe nínú Ọlọ́run, but ó sow
Ó sow sí life àwọn èèyàn, yeah.
Have to ó sow sí life àwọn èèyàn dáadáa. Nǹkan tó ń ṣe Nàìjíríà wa yìí gan nípa mosquito àti gbogbo ẹ̀ tó ń ṣe, owó tó ń kó fáwọn federal government kó máa fi save àwọn èèyàn. So I do all those things. I sow to his ministry. I love this man. Mo lọ sí England lẹ́ẹ̀mejì. I was in England in January. I was in England in April. I had to make sure all my family members come and.
But when you went there, sir, can I ask you the question? When you went to him, why don't you go to him and ask him, sir? Somebody that you love like that, to ask him, "Where is your wife, sir?" People are talking. If I fellowship with him, I will ask him.
Well,
If you go to his fellowship, you sow into that ministry, that means you are part and parcel of him. That means you believe in his ministry. You should have asked him.
I believe. I won't lie.
So during counseling, so what do you people say, talk about during counseling? You should have asked him, sir. They are dragging you online. It's not even good for the image of this church. What is going on, sir?
Now. So a máa ń ṣe program bẹ́ẹ̀ ní couple of times. But the thing is this, man. Èmi I don't even know how we can approach this in another way. To my okay, let's just talk because that's what I'm feeling that.
No, me, I continue to bring out whatever I see every week. Màá máa wá, màá máa gbé nǹkan lẹ̀. Mo ti ṣe investigation lọ rẹ́rẹ́. Nǹkan tí ò yẹ káyé gbọ́ tẹ́lẹ̀, màá máa sọ. Registration gbogbo churches ẹ̀ Europe, gbogbo ẹ̀ ni màá máa bá tò síta. Gbogbo orúkọ tó fi ṣe pátápátá, màá máa bá gbé jáde. And all my findings, màá máa gbé jáde. Tí ò bá ti gbé ọmọ ọlọ́mọ jáde, àṣírí tiẹ̀ náà ò ní bò.
I think we should just ibi level bí ta dé yìí sí ni pé káwọn èèyàn máa sọ pé kò kọ̀ wá, kò kọ̀ wá. Nǹkan tó ṣe kọ̀ wá ni wípé ìtarajé là ń ṣe, because Ọlọ́run àbí everybody tá a bá kú tó yẹ pé ọ̀run wà, heaven lóòótọ́ o, Ọlọ́run bá máa bí gbogbo wa o, torí àmọ́ gbogbo àwọn tó ti kú sí, kò sí èyí tó ti padà wá sọ fún wa bọ́ọ̀run ṣe rí. We don't know.
My own is that me, if today, if Professor Oluwalo come out to tell us where is Iyabo, you will not see me talk about him ever again.
That is my own.
And anywhere I come short, ibi tí mo bá gbà ṣẹ́, ibi tí mo bá gbà ṣẹ́, màá come here and I will apologize. Tabari eléyìí tí mo ṣe tó wrong, I will come here and I will apologize openly.
That's just it. So nǹkan tó ṣe rí kọ̀ wá ní kọ̀ wá mọ́ nípa pé bóyá bàbá níyàwó mẹ́fà, oníyàwó méjì.
Kò kọ̀ mí.
Kọ̀ wá. But ọmọ Ìyábọ̀ yẹn, ìjà tí Ìyábọ̀ and the three children is the one tó kọ̀ wá wípé ok o, ó dáa, àfẹ́ra mọ́ o, ibi báyìí ló wà, ibi báyìí ló wà, mo jáwọ́ lọ́wọ́ yìí. So kí bàbá wá níyàwó 300 lẹ́yìn yẹn bíi ti Solomon ní Bible, kò wá kọ̀ wá mọ́.
That's my own point, which I think everybody would agree with you pé we are.
Ṣe rí, the more he does, the more tí ò gbéyàwó ẹ̀ jáde, the more tá a máa lọ máa fọwọ́ kàn bí tí ò yẹ ká fọwọ́ kàn. Tèmi nìyẹn.
You are right, ma. So let me leave the space for others.
Thank you, sir.
Thank you very much for this opportunity.
Brother Michael, sir. Michael Pounds, ṣóbìnrin ni àbọ́kùnrin?
Yeah, hello.
Hello, good evening, sir. How are you?
Yeah, good evening. I'm fine, thank you. Just a quick one. I just wanted to submit. You see, this issue shouldn't have come this far at all if the man of God had done the right thing, like you said. But I think going forward, there are people around him that people know as well. I think the fact that we're dragging him and he's not responding, I think if we drag people around him, ojú tì mí, ojú ọ̀tọ̀rẹ́ mi, I don't know how to say that Yoruba. Ojú tì mí,
We can only drag people around him that are linked to his ministry. That's what I will do.
That's what I'm saying.
Uh-huh.
I'm saying.
Yeah, I'm starting. I will start from his church in London. All of them. I saw the Charity Commission details. I'll bring everything. I'll begin drag them.
Yeah, like the churches in London.
Yes. All the registration I have, all the I'm looking at the one he's operating that is not registered. I will still expose it. So it's better if he doesn't want wahala, let him go and resolve that issue.
Enough is enough of all these things they're doing to people, man. Enough is enough. Is it when they start killing individuals one after the other that we start talking? That's rubbish. That's my submission, man.
Thank you, sir.
Dragging people around them.
Yeah, I think those people that are linked to that ministry, especially those of them with Charity Commission, I can see all their details. I'm going to bring them here and I will begin to drag them.
Let's start dragging
The one in Spain, I'll bring it. The one in Finland. So all of you are, if you are listening now, go and meet him to provide them if you don't want to be dragged. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ tẹ́ ẹ bá register káàkiri Europe, gbogbo yín lẹ máa ní problem o. So ẹ lọ sọ fún kó sọ ibi tí Ìyábọ̀ wà. If not, I hope gbogbo ìwé yín pé ṣá, because gbogbo yín máa fọrùn kọ́gi. Melanin.
Alẹ́ o.
Yeah. Ẹ kalẹ́ sà.
Kalẹ́, ẹ kúṣẹ́ náà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé àwọn pásítọ̀ Ayẹni àǹkó, ọjọ́ kan mo wà ní ibi live tán ti ń sọ̀rọ̀, gbogbo wọn náà wá ń like wọ́n sọ̀rọ̀ against ẹ̀yin báyìí tí ẹ̀ ń support Ìyá Ìjẹ̀ṣà.
Ẹ kún ò lè má sọ̀rọ̀ against me because fake pastor ni wọ́n, ọpọlọ wọn dẹ̀ dúdú and ajẹgbodò wọn wọ́ ni kúra ni. Ayẹni ò kì í ṣe pastor, kò sẹ́mi Ọlọ́run lára ẹ̀, he is a fake pastor, so what do you expect him to say?
Àtijẹ àti mu náà ni.
Gbogbo ẹ̀ na all na struggle, ó struggle ni, ó wá sórí TikTok, ó wá hustle ni.
Àtijẹ àti mu ni.
So tó bá jẹ́ pé ó ní ẹ̀mí Ọlọ́run ni, kò ní wá síbí báyìí, kò ní pa irọ́. Tó bá jẹ́ pé pastor ni, kò ní sọ pé Ìyábọ̀ wá ó ti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sí Canada, kò lẹ́bí sí Canada.
Ó ní ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀.
Níbo ló ti bá ìyá ẹ̀ sọ? Àló nírọ́ ni wọ́n kàn.
Ó ní ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ó ní ṣé ọwọ́ ìyá Ìyábọ̀ òun ló yẹ kí nǹkan ti máa béèrè Ìyábọ̀ ni àbọ̀wọ́ pásítọ̀ Olúwalọ́ tí ọjọ́ òun wá.
Bọ́sà, kí lẹ̀yin wá sọ tẹ́ bá wà lórí bẹ́ẹ̀? Rí pé Ayẹni ó ní àrùn ọpọlọ, orí ẹ̀ ò pé.
Wọ́n béèrè ìbéèrè kanjọ́ yẹn, wọ́n lé mi kúrò ní pé èmi ní pé ẹjọ́ tí n bá wá sọ́dọ̀ yín, tí mo wá fẹ́ yàwó, tí mo mú yàwó sílé, the right thing to do ni pé mi ì fẹ́ yàwó mọ́ ẹgbẹ́ ọmọ yín. Kì í ṣe pé kọ́ wá máa wá kiri, kọ́ máa mọ̀ where about ẹ̀. And ẹnìkan sọ̀rọ̀ sí pé ẹ kó wá kó sọ pé òun ò fẹ́ yàwó mọ́. Brother, ọ̀rọ̀ yìí ju pé kó wá kó sọ pé òun ò fẹ́ yàwó mọ́ lọ.
Ṣẹ́rí, ó ti kó bá ara ẹ̀. Ṣẹ́rí, nígbà tó ti kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìkan ló ti bọ́ síta tó ti sọ tẹ́lẹ̀ tó mọ̀ ni, kò bá má rí báyìí. Instead kó sọ̀rọ̀, ó ní Ọlọ́run sọ pé kóun má sọ̀rọ̀. Ó ní k'anybody má jà fún un. Ó wá gba ẹ̀yìn, ó wá bẹ̀rẹ̀ sí í fi lọ́ọ̀yà wá máa tẹ́ ẹ rí pé kò sẹ́mi Ọlọ́run lọ́dọ̀ ẹ̀, kò ń ṣènìyàn Ọlọ́run, ó parọ́ mọ́ Ọlọ́run lójúkorojú.
Wọ́n gbogbo wọn,
Within 3 days, Ọlọ́run ẹ̀yẹ, Ọlọ́run tó ní kó má sọ̀rọ̀ yẹn, kó ní kó má jà yẹn, ó dẹ̀ tún ní kó má bẹ̀rẹ̀ sí ya wèrè kiri.
Ebi ló ń pè wọ́n, Ọlọ́run ò pè wọ́n.
So irú Ayẹni, Ayẹni, èmi mọ irú wọn. Ayẹni òun ṣe pásítọ̀.
So now, ó ti ọ̀rọ̀ yìí ti beyond pé kó wá wá yànla pé ẹ òun ò fẹ́ mọ́. No, wá a jáde, ibo ló wà?
Torí ó ti dáràn kòkò mọ́ ni.
Wọ́n make statement kan lórí live yẹn ọjọ́ yẹn. I was so angry. Wọ́n ní ẹ ó kúrò ní France, ó lọ sí Canada.
Irọ́ náà pa.
Ìlú òyìnbó ni gbogbo wa wà. Téèyàn bá kúrò nínú France lónìí, tán bá lọ sí France ní 20 years to come,
Wọ́n á mọ date ọjọ́ tó jáde.
Wọ́n á fún ní date, full details, gbogbo ibo ibi tó lọ, wọ́n á sọ fún wọn. Then as a pastor, a big man tó lówó lọ́wọ́, ó ní right. Even ẹni tí ò lówó gan lè béèrè, wọ́n dẹ̀ máa fún ní gbogbo information yẹn pé
Ká máa sọ pé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ nínà.
Yes, ìyàwó mi ni, ibi tí mo fi sí ni, apartment tó wà ní.
Ibi tí mo fi sí nìyí, ilé tí mo, bóyá ilé tí mo rà ló wà o, bóyá ibi tí mo rent ni mo fi sí o, mi ò rí mọ́ o. You tell the government, government á lè bá ẹ wá.
Ọlọ́pàá wà lù ú, immigration.
Àní Olúwa ò tí ì sọ̀kan tó fọmọ ọlọ́mọ ṣe.
Now, wọ́n ló lọ sí Canada lọ́dọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀, á dẹ̀ ti find out náà pé
Kò lẹ́gbọ̀n sí Canada. Àní mo tún sọ fún yín pé màmá yẹn bí ọmọ mẹ́jọ, ẹyọ kan ti kú, ó kù méje. Tí mo bá parọ́, kó ló alọ́ bọ́ síta káwọn èèyàn kó máa. Ó kù méje, márùn-ún wà Nàìjíríà, méjì wà ń lo òyìnbó, Yẹ́misí yẹn àti ẹ̀gbọ́n ẹ̀dá Tèmídayọ̀ tó wà ní London. So níbo lẹbi ẹni tó lọ bá Canada? Ẹ̀gbọ́n ẹ̀ tó lọ, ẹ̀gbọ́n ẹ̀ wo ló wà ní Canada? Irọ́ náà pa.
Yeah, téèyàn bá tiẹ̀ exit kúrò nínú ìlú kan, wọ́n á mọ̀ ìlú tó lọ. Then ó ní influence láti lọ sílùú yẹn náà, láti ti lọ bèrè pé ó yá o, ẹni tó wọlé ìjọba ẹ̀ báyìí, ibo ló wà? Immigration wà lù náà.
Ṣe rí nǹkan tẹ̀mí rí gbogbo ẹ̀ ní Olúwayọ̀ ò tí wọn ò tí ì drag, wọn ò tí ì mú níbi tó yẹ ní tá a bá bẹ̀rẹ̀ sí í mú níbi tó yẹ ká ti mú sìn.
Kò tí ì
Ó máa talk through.
Kò lè sọ ibi tó wà. Kò lè ṣéyàn máa ń wà nǹkan tí ò sọnù ni.
Ẹ tún gbé mi dé o.
No, ṣé yóò bá gbogbo wa, ṣéyàn máa ń wà nǹkan tí ò nù?
So ìyàwó ẹ̀ ò sọnù. Kó sọ nǹkan tó fọmọ ọlọ́mọ ṣe, because Ìyá Ìjẹ̀ṣà hand over ọmọ ẹ̀ lé lọ́wọ́ nígbà tó ń lọ.
Sí, tó bá fẹ́ yàwó mọ́, wàá dá padà ni. Ire o.
Ó ní who will arrest rich man? Who is rich man nílùú òyìnbó? Wọ́n á arrest ẹ̀. Olúwalọ́ kò sẹ́ni tó mọ̀ ọ́ rí nílùú òyìnbó. Is nobody when it comes to abroad. Abíóyè olórí, Abíyè ọlá olórí.
Ẹ kú jókòó.
Ẹ kalẹ́ mà.
Ẹ̀yin bàbá wa nínú iṣẹ́ Kìrìsìtẹ́nì, mo kí gbogbo yín o, àtẹ̀yin ìyá wa náà, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa nínú rògbòdìyàn mùsùlùmí, mo kí gbogbo yín o. Àwa oníṣẹ̀ṣe náà tá a wà bí, àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣiṣẹ́ orí Yèyé Ọ̀ṣun. Ó ti pẹ́ tí mo ti máa ń wo show yín látòrí YouTube. Ìyá wa Maureen, mo kí yín o.
Ẹ kalẹ́ sábà.
Ẹ kò ṣe o.
Ẹ ṣe mà.
Ìgbà tí mo rọ́ọ̀lù yín ní ìgbà ká máa dáwó fún Yorùbá Nation, bí Yorùbá Nation àbí Yorùbá Nation ni mo ti come across yín. Tí
So ẹ dáwó ń gba iṣẹ́ ìgbowó yín padà, bíkọ́ gbogbo ẹni tó dáwó náà sanwó ẹ̀ padà.
Ah, yes.
Ẹ ṣe.
So but nígbà yẹn tí wọ́n ń yírọ́ lé yín lórí ribiti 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 ribiti.
Ọlọ́run ju gbogbo wọn lọ.
Gbogbo ẹ̀ dẹ̀ ńgbà yẹn, ó dàbẹ̀ pé wọ́n ju òkúta síwájú yín, tẹ́ ẹ̀ dẹ̀ borí kinní yẹn ni mo ti máa ń tẹ̀lé yín. Mo tún ń tẹ̀lé yín náà lórí Facebook.
Ẹ ṣe mà.
Ó dà pé 2 months ago, kọ̀ọ̀kan náà tún ṣẹlẹ̀ tó ń sọ pé bóyá wọ́n ẹgbowó fẹ́fẹ́ fún wọn níwèé.
Ẹ má má dá wọn lóhùn, onírọ́ ni gbogbo wọn.
Mo ṣáà ń wò, mo ní arábìnrin yìí, ẹni tó bá ti ń ṣe nǹkan tó dáa, wọ́n kàn àwọn eléyìí nìkan máa wá bọ́n ṣe máa dà láàmú. Ẹ̀tún ṣe sọ àtìgbà yẹn mo ti máa ń follow yín. Oníṣẹ̀ṣe lèmi, ṣùgbọ́n olóòótọ́ Wà ní gbogbo ibi, kò dẹ̀ síbi tí Ọlọ́run ò sí. So oníṣẹ̀ṣe lèmi, so tí n bá rí gbogbo àwọn show yín, mo máa ń kà á, mo máa ń fara mọ́ show yín nìkan náà ni mo máa ń follow, torí àwọn tó kù yẹn, àwọn tó wá monetize owó, àwọn tó ń pariwo lórí kinní, àwọn tó ń ṣe gbá ẹ̀yìn àti ẹ̀yìn obìnrin kan ní London tó rà pé wọ́n lóyún báyìí, bóyá wọ́n ti bímọ ìbejì, I don't know. Kí ni a ti ń pè, mo máa rántí orúkọ wọn. So mo máa ń wò yín dáadáa. So mo kàn fẹ́ sọ fún yín pé ẹ ń ṣiṣẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wú jáde yìí tó dẹ̀ máa ń dúró sórí òótọ́ báyìí, ah, ẹ ń ṣiṣẹ́ gidi gan.
Olúwa ni.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ní ilẹ̀ káàárọ̀ oòjíire fún àwa tá à ń sọ èdè Yorùbá, tá à ń gbọ́ra wa, ah, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣé ma, thank you for joining us, ma. Ẹ ṣé. Grace me.
Oh, good evening, ma.
Good evening, how are you?
Good job.
Thank you, thank you, ma.
Mo ka comment kan bí báyìí téèyàn kan sọ pé ta ló fẹ́ arrest man of God.
Kò sí man of God lóyìnbó. Nàìjíríà ló ti náà ti mọ̀, kò sẹ́ni tó mọ̀ yálà ìyá ẹ̀ rí bì.
Ẹ jọ, ṣó ní branch l'Amẹ́ríkà?
I don't know, I don't know, but he's registered here in the UK, which make it a lot easier. Mo ti gbọ́ wà lórí Charity Commission, so inú mi dùn. Ó ní ó àwọn ibì kankan wà tí ò register tó lóun tó gbogbo ẹ̀ ni mò ń tò pọ̀.
Kò kí ń ṣe fault ẹ̀, fault àwọn family yẹn kan ni. They are too cool for my liking. Wọ́n kàn ní family wọn.
Ẹ mọ̀ pé Ọlọ́run má jẹ́ ẹ mọ̀ pé àwọn kan máa ń bẹ̀rù man of God, ṣe mọ̀ bẹ́ẹ̀?
Ló bẹ̀rù wọn. Àwọn ló bẹ̀rù wọn náà.
Àwọn kan ń bẹ̀rù wọn.
Àwọn country tó ń gbé Jesus Christ síbẹ̀ ni ìgbà tí wàhálà dé, àwọn òṣèré máa fi bẹ́ẹ̀.
Jésù ṣàánú mi.
Òun lè sọ fún mi báyìí pé
Àwọn òṣèré máa fi Bible jà. Nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà ó ní direction nìyẹn.
Nǹkan tèmi tiẹ̀ ń sọ ni pé tí because èmi ò ṣe rí, ó dàbí pé àwọn family yẹn tutù. Òótọ́ ọ̀rọ̀ ni ké mo thought from day one, mo ní, ah, àwọn family yìí tutù ṣá. Ẹ bá jẹ́ family mi ni, Olúwalọ́ ò ní sí ṣọ́ọ̀ṣì, màá close, Màá ti lọ sí church yẹn.
Tó ń bí ò difficult.
Ibùkún ọlọ́pàá ló máa kó gbogbo wa, because gbogbo eré kó máa ṣèbàjẹ́, kó dẹ̀ máa sọ pé
Question yẹn ò difficult.
Kó máa ṣèbàjẹ́, kó dẹ̀ máa lóun ṣe ṣọ́ọ̀ṣì, òun ṣe program yẹn, àbà.
Gbogbo àwọn men of God tó ń pera wọn, nobody is perfect. Anybody ló lè ní problem pẹ̀lú marriage ẹ̀. Ó ti divorce, ó ti divorce nìyẹn. But jẹ́ kó mọ whereabout ibi tíyàwó yẹn wà àtàwọn.
Ah, ṣe rí nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé tí wọn ò bá wọ́ Olúalọ́ dáadáa, tí a bá wọ́ Olúalọ́ dáadáa níbi tó yẹ ká ti wọ́ Olúalọ́, kò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀ bọ̀. Ó ní bí a ṣe máa wọ́, a máa wọ́, because àwọn nǹkan tí ò yẹ kó jáde ló máa jáde.
Ó ní bá ṣe ń ṣe divorce properly tó máa clear.
Èèyàn burúkú gan ni tóun fúnra ẹ̀ gan jáde láti ìjọ ìtí ò wà bẹ́ẹ̀ tá a bá tún bẹ̀rẹ̀ sí ń búyàwó tó máa jáde.
Ó better o, tó bá jẹ́ ó possible.
Ẹ wo, ẹ má ṣì mí gbọ́, kò lè jáde.
Náà ẹ̀ sì jẹ́ bẹ́ẹ̀ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀
Àwọn Christian tó wà Nàìjíríà, wọ́n ti kó orí wọn sínú gbá. Òun náà ní country yẹn ò ṣe ní direction, because tó bá ti rí man of God sí.
Ẹ mọ̀ pé the way they see man of God is different from.
And even the Bible said it that you are God. Èmi ò mọ bí táwọn ti rí tẹ máa rí just ordinary human being like you tẹ máa turn wọn to semi God. Àwọn tó mú Christianity yẹn wá sí Africa gan, they have meaningful life. What the fuck is wrong with Africa?
A lè bọ́nú ẹ̀, wọ́n lè bọ́nú ẹ̀, wọ́n ti bà tiwọn jẹ́.
Àwọn tó wá ta Christianity fún yín gan.
Ẹ mọ̀ pé kì í ṣẹjọ́ àwọn yìí. Ṣe rí, my sister, ṣe rí orí ọ̀tà ibi tí wọ́n ti ń bá wọn sọ̀rọ̀, wọ́n ti bà ayé wọn jẹ́ síbẹ̀. Àti wọ inú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ti rin nǹkan mọ́lẹ̀ síbẹ̀. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin building ibi tí ṣọ́ọ̀ṣì yẹn wà. That is why you see them, they will be running from Victoria Island, be going to Ọ̀tà, báwọn fẹ́ lọ church.
Let me share a brief thing with you guys. Like 10 years ago in my state, there is this big church, very, very big church. Tó jẹ́ pé congregation tó wà bẹ́ẹ̀ as at that time, wọ́n máa tó bí 8,000 people.
Ní service ń lọ. Yes. So bàtà wọn wà ní service ẹ, máa forúkọ bu àwọn politicians tí máa níbẹ̀ ti ń pè pé káwọn máa gbàdúrà ń ta ẹ, lágbájá òun ló sọ di chairman local government, ẹni òun ló sọ di rep. Ó wá sọ kinní kan lọ́jọ́ yẹn, ah, ẹni grandma mi máa ń sọ̀rọ̀ kan lórí ẹ gbúdọ̀ pé á ló gbúdọ̀ mọ nǹkan tó ń ṣe. Máa yẹn wá ní kí everybody wá máa gún gbogbo bàtà wọn, bàtà méjèèjì tán bá ti kó wá sí church, kan á máa bọ́ síwájú altar, pé wọn ò gbúdọ̀ wọ bàtà yẹn lọlé. Èmi wá wò ó bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn pé ṣóògùn tí mo yẹn gbàdúrà pé kọ́ náà máa tún wá gba bàtà ẹsẹ̀ mi. Ṣé rábàràbà kọ́ lójú ẹ bàbá rẹ̀ kiri ayé báyìí? These people are so gullible to the extent that they all went to go and drop the two legs, I'm talking on phone once now, the two leg of their shoes to that altar. Esra, Esa, to people online. It was after 3 weeks of that program that that man did. Náà mú pé ó bẹ́ orí wèrè sí tiẹ̀. A life wèrè. You know when a popular madman tó ti ń kọjá táwọn èèyàn ò rí mọ́, tó yẹ pé wọn ò lè ṣaláì má rí. It will call people's attention that where is this guy? It was after that incident, after that 3 weeks, ní gbogbo church with almost 8,000 congregation, gbogbo ẹ̀ dẹ̀ collapse. So what is now the purpose of the shoes of the people he has collected?
No. Oh, ṣẹ́rí sir, a lot of people do not understand this thing that ṣẹ́rí crowd tó ń build yẹn, ògo ni. Àwọn èèyàn, ògo àwọn èèyàn náà ń lò ẹ kò normal. O kò normal, àwọn èèyàn mọ̀ ni. You see, sleeping with them up and down. You see.
Nobody is hating the church. You can't be a Christian more than me. My grandma is a church planter. She owns a church. So you can't tell me anybody is. This is not a matter of hate towards the church. We are asking people to do things in the way of God. So nobody is hating the church. Don't get it wrong.
You see, our people need liberation. That's the way I see it. And the more they understand the way they operate, the better for all of us. Unfortunately, àwọn èèyàn yìí wọn ò mọ̀ pé wọ́n ń lògo wọn ni. Ó ṣe jẹ́ pásítọ̀ nìkan ló máa ń rí ṣe táwọn àwọn míì á dọ́dọ̀ wọn wá from there nǹkan máa bẹ̀rẹ̀. Ṣé láwọn obìnrin tó ń bá sùn yẹn, wọ́n lò wọ́n ni náà.
Hello, Madam Morgan.
Good evening, sir. How are you?
Yeah, ẹ ṣé gan ni. Good evening, ma. Ọ̀túnba, God bless you. Mo decode àwọn points kan nínú nǹkan tẹ́ ti sọ náà. And you see, I am a Christian as well, and I am enjoying my Christian life as well. Ṣẹ́rí, ẹ má jẹ́ ká tán ara wa. Ṣẹ́rí, nǹkan tó ń practice ní Nàìjíríà kò ń ṣe Christianity.
God bless you, sir.
They are only hiding under that religion. Okay, I joined one evangelism in West Midland, UK. Òyìnbó yẹn sọ fún mi ibi tí mo ti wá, mo ní Nàìjíríà. Ó ní, "Ah, in Nigeria everybody is a pastor." Kai, òyìnbó nìyẹn o. And another missionary is telling me that the church you build in Nigeria, most of it are sure. Òyìnbó ló ń sọ o, kò ń ṣe black o. Náà mo wá jókòó, mo wá wo nǹkan tá à ń practice, mo wo nǹkan tó ń practice ní Christianity, mo wo pé gbogbo nǹkan tá à ń practice ní Nàìjíríà tá à ń pè Christianity, they are not Christianity. For example, somebody will start a prophecy on January 1st, a máa sọ fún yín, God said some people will die, some people will become rich. Ṣé ó lọ́dún kan táwọn èèyàn kú ni? Èèyàn kan á dé, á sọ pé some blogger will not see the end of the year. Ẹ mọ èèyàn tó ti kú before the half of the year. Is that a prophecy? Did they find that in the Bible?
No.
Èèyàn kan á ní kẹ́ lọ mú kọ̀ọ̀kan wá, kán lọ máa wẹ̀ ṣọ́.
Ìmí àní kán má dá wá, ìmí àní kán gbé búrẹ́dì wá.
Èmi àní kán mú candle wá. Now, ṣe ti wá rí pé ó ti dé level kan, mo ti ráwọn church tó yẹ pé wọ́n organize beer, wọ́n organize oríṣiríṣi, and people still call them Christian. These people are not Christian. Even tó bá cancel gbogbo religion tó wà Nàìjíríà, àwọn èèyàn tó máa ní means of doing other thing tó tún máa pè ní religion kan. Nǹkan tó ń practice Nàìjíríà, wọ́n kàn ń pè ní Christianity.
It's not.
Wọ́n fi sọ di Christianity, kò ń ṣe Christianity.
I agree with you hundred percent.
Ẹ má jẹ́ ká tanra wa.
They are not Christians.
You see, the day I, sir, the day tí mo realize pé they are all doing their business, àtìgbà yẹn ni mo ti bínú sí wọn mọ́. Initially, gbà tí mo ti realize pé business center ni gbogbo àwọn kìíní. It's just they are most of them, wọ́n hustle ni. Bí èmi àti ń ṣe ń ṣe business wa tá à ń hustle, làwọn náà ń hustle. So you will do everything tó bá ní láti lè enhance that business tó ń ṣe.
That is just it.
They are not serving God o.
They are not. Now, ṣe mo bá ìgbà kan wà tí mo ní ìṣòro kan, ó ti pẹ́ díẹ̀, yẹn ti pẹ́ gan. So mo wà pẹ̀lú èèyàn kan tó ṣàní ìyọnú ayé ni nígbà tí the Christian bá yẹn. Ìyọnú ayé ni a máa lọ rúbọ, a máa ṣe. Èèyàn kan wá wá, ọmọ ìkéré ni, ó tún kéré sí mi ṣáàyàn ṣùgbọ́n Nàìjíríà. Ó wá lóun fẹ́ dá church lẹ̀. Màmá yẹn sọ fún mi nígbà church ni èyí wọ́n fẹ́ dálẹ̀, kò tiẹ̀ kí àìṣòro wa. But later later, mo sì máa ń rántí kíní yẹn pé mo fẹ́ dá church lẹ̀. Mo wá sọ́dọ̀ ológun. Now, irú ẹni yẹn, church ẹ̀ lè ti kún. And tó bá wá ṣe magic tó ń kàn jọ, many people will be there. Then ẹ má gbàgbé pé many Nigerians are gullible because of the situation of the country.
Level of poverty pẹ̀lú nǹkan tó tún affect wọn.
Poverty, government orientation, exposure ó affect. Ibi tó bá ti rí èrò, èèyàn tẹ máa rí church Olúwa lọ́lẹ̀, máa rí lẹ́sìkáyà, àwọn náà ń lọ redemption camp.
Wọ́n dẹ̀ ń káàkiri ayé, wọn ò sì ní ìtumọ̀.
Yes, wọ́n á gorí orí òkè Ìkòyí, orí Ìkòyí ìsàlẹ̀, orí òkè òrò, wọ́n ṣe máa máa rìn káàkiri lọ́dún kan nìyẹn. Ó ti ṣọ́ọ̀bẹ ń káàkiri lórí òkè, báwo ló ṣe máa prosper? Wọ́n wá lógun ló ń ṣe ẹ́, lọ dànù ẹ́ tí ì sí gbogbo ẹ̀, lọ ṣe gbogbo ẹ̀. Then ẹ jẹ́ ń padà sórí case Olúwa lọ. Mo appreciate nǹkan tí Daniel Rotimi Daniel
God bless him.
But ibi tí nǹkan tó ń help Rotimi Daniel díẹ̀ ní lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin bloggers kan ẹ tún wá ń dá sí. Ibi tèmi ti rò pé bóyá bí case yẹn ṣe lè lọ ni pé ṣe rí case yìí, ká yọ religion kúrò bẹ́ẹ̀, kó má dàbí pé you are fighting an established religion. There is nobody that will fight established religion that will win. Ẹ má jẹ́ ká tán wa.
I agree with you.
Nítorí ẹ̀ náà ṣe ń hide sábẹ́ Christianity. Anybody tó bá ti lè hide sábẹ́ religion, under religion yẹn, tó bá ń ṣe anything, body yẹn, umbrella yẹn ló máa máa cover. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé there are many terrorists that hide under Islamic religion, claiming they are Muslims all over the world. And by the time tí government bá fẹ́ bá wọn jà, wọ́n á ní pé wọ́n persecute Muslims. By the time tẹ́ bá fẹ́ bá wọn people jà, wọ́n á jáde, wọ́n á ní pé persecution against Christianity. Nǹkan tó lù àlọ́ lò nìyẹn. So you don't fight them without religion. Leave the religion aside. We need to go through the legal. Màmá yẹn ti ké. Ibi tó Rótìmí ṣe mistake kékeré kan, bóyá torí kò tí ní experience with ẹni, because I know when you are fighting about, is it 4, 5 years ago, when you start your this thing with this guy Sule ngbà yẹn, tó tún sọ pé tẹ bá wá Nàìjíríà, òun máa dènà dè yín. I know those times tẹ lọ dúró sóòtẹ́ tó wá yín káàkiri. Experience ti wà. Ó ní báwọn people ìjà bẹ́ẹ̀ ni tó o bá lẹ́ experience. Then you need to involve some people tó ti ní experience. Now, màmá yẹn ti ké jáde, o ò nílò láti kó wàá rán anybody lọ láti lọ gba voice wọn, because àwọn tó o mọ̀, ó lè jẹ́ àwọn kan náà máa bá gbogbo.
Ah, bàbá bó ṣe wà yẹn, wọ́n máa set èèyàn ṣe rí, wọ́n á set ẹ̀ débi kan wá fẹ́ ìwọ tó bá set up. Kò sí nǹkan tó ní set up, towó towó ti everything. Tí bá sọ nǹkan tí ojú mi rí fún àwọn people tẹ̀ rí, they are mafias.
Ah, ṣé wọn mọ̀ gbà tẹ wà lóòtẹ́ẹ̀lì ni tán lé yín káàkiri, tán tún fọlọ́pàá, tán tún lu ọlọ́pàá? I know all those times. Now, ìsìn àti wá ní good case, màmá yẹn fúnra ẹ̀ ló ti ké jáde.
Ó ti tán.
Nǹkan tẹ need ń sìn, make it open. You need a legal backup. Tó bá jẹ́ pé kó contribute, some of us will contribute to get a sound lawyer.
I think mi ò ní parọ́ fún yín. What we need is we are going to get this thing done abroad. Mi ò ní Nigeria government ò ní ṣe tiwọn, but this case is here in Europe, so we are going to get it done here. That's where I see it.
That is it. Not in Nigeria. Not in Nigeria.
I'm sorry if you don't agree with me, but go and write it down here. If we want to get justice, we can only get justice here.
And I'm talking based on my experience because ojú mo rí oríṣiríṣi. Nàìjíríà náà ti lọ gbẹ̀yìn náà ti lọ gba judgement tí mi ò mọ anything, 500 million.
Imagine.
Nàìjíríà, nígbà tí Súlè máa lose ní London tí mo win ẹ̀, ó gbadà lọ sí Nàìjíríà, ó lọ gba judgement láti gbé lọ fún YouTube. Wọ́n ṣe gbé YouTube mi wálẹ̀ nìyẹn. But you see, just tẹ́ bá fẹ́, you see this one, I'm going to block you now. I can see you are very stupid. I'm sorry. I need to remove this ọmọ whatever tó pèrè Chris. I don't have time for this one. So ṣe rí Olúalọ, ó rò pé eré náà ń bòun ṣe. He thought is tẹ́ bá pariwo títí, ẹ máa dákẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìyá sọ.
But ó ṣe mistake pé kò ní rí bẹ́ẹ̀ because bó ṣe wà yẹn, nǹkan tí ó rà á san àwọn nǹkan ibi tí ò yẹ ká dé. Ó rí pé mo ti tì lọ sí, mo ti tì lọ dọ́dọ̀ Ayọ̀mídé Òkúnẹ́yẹ, ẹni tó ní alleged girlfriend yẹ tó ra lé fún ní Italy.
Italy.
The next tó bá máa gbọ́ sí ebi kò mọ̀ pé mo ti gbójú ẹ̀ jáde nísìn sọ̀rí pé case ẹ̀ ti ń kọjá level ọ̀dọ̀ Ìyábọ̀. So more and more information tó wà lọ́wọ́ mi, màá tún máa tú síta. So bọ̀ká ló ti ṣe normal ni, eléyìí ò ní jáde.
Even ṣe rí, ó ní kò nídìí láti ṣe normal. Tó bá ṣe normal, kò pay. Tó bá ṣe normal, àwọn èèyàn tó sì máa máa hide. It is better if you want to fight this thing, it's better we fight it for people to know that these people are not Christian. Ṣe rí, àwa tá jẹ́ Christian, àwọn people yìí dọ̀tí. Ṣe ara wọn. Ó ti dé level kan tó jẹ́ pé tó bá sọ fáwọn èèyàn pé Christian yẹn, ojú táwọn máa fi wò ẹ́ pé à ẹ̀yin tẹ́ máa ń bá yàwó níyàwó sùn rẹ̀. Ẹ gbàgbé pé kó ṣe normal jù bẹ́ẹ̀ lọ. Kó ṣe
No, I think ṣe this one, àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti ń get away with so many things. This one, he will not get away with it.
He will not.
He will not. He will not. Ó ti jẹ́ kó pẹ́ jù tó wáyé kó fẹ́ ṣe so normal ni sí tí ò ti ṣe nǹkan tó yẹ kó ṣe.
Now, ṣé mo
And we are getting closer.
Ìdí tí ò fi lè ṣe normal ni pé ó ti ṣẹ̀ sí òfin méjì according to the òun fún ẹ̀ mo rò pé Christian. Òfin méjì tí màá sọ fún yín tó ṣẹ̀ sí ni pé there is a doctrine in CAC, even though I'm not a member of CAC, about marriage. Wọ́n tó lè ọ̀dẹ́ wọn, wọ́n máa mú ìyàwó wọn wá, wọ́n máa mọ ìyàwó wọn. Olúwa.
My brother, CAC is headquarter of infidelity now. Gbogbo tẹ́ bá lè yọ pastor márùn-ún ní CAC tí ò ń ṣàgbèrè.
Tí wọ́n ṣàgbèrè.
Oh, I'm saying it, ẹ mọ̀ pé àṣírí wọn wà lọ́wọ́ mi.
Then
Àgbèrè is part of their doctrine.
Olúwalọ òun ìyàwó tó lè fi sílẹ̀ nínú gbogbo ó ti bímọ, ó tó fẹ́ ìyàwó. Lẹ́yìn tó fẹ́ ìyàwó, ó tún fẹ́ ẹ. Ìyàwó wo ló máa wá pé ẹ má jẹ́ kó yà yín?
Ẹ bọ̀, Ìyábọ̀ is the official wife o, is the only legal wife.
Yẹn legally, that is the problem. Tẹ́lẹ̀ gbogbo àwọn tó ń sọ pé wọ́n ríyàn ní Italy, ó possible kó tún ti lẹ́lòmíì ní Italy o, káwọn ẹ̀gbọ́n máa mọ̀ pé ẹni ẹ̀kọ́ ní Ìyábọ̀, because Ìyábọ̀ fúnra ẹ̀ kò present Ìyábọ̀ ní church. Ìgbà tó fẹ́ Ìyábọ̀, ó lọ fẹ́ síta, ó gba ilé fún nílé ẹ̀ side ẹ̀gbọ́n ẹ̀. Ẹ má
No, ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ Ìyábọ̀. Nígbà tí Ìyábọ̀ kọ́kọ́ marry para, ó mú lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kó lọ máa gbé. That is a red flag.
Red flag. Ìgbà
It was a big red flag for anybody.
Ẹ má gbàgbé pé ìgbà tó bímọ, kò ṣe naming ní church ara. Ó dàgbà sí Coastal Church lọ́kọ́ ní.
Bọ̀bọ̀ yẹn, ọ̀bọ̀ yẹn smart, ó ti plan nǹkan tó fẹ́ ṣe sílẹ̀ láti bẹ̀rẹ̀.
Kò mú Ìyábọ̀ lọ sí orí òkè èrìò yẹn rí débi táwọn èèyàn máa mọ̀. Òun ló kọ̀ ọ̀sẹ̀ tó ẹ pé gbogbo ìgbà tó ṣe bẹ́rẹ̀ bàbá ẹ̀, kò sẹ́ni tó dá ìyàwó ẹ̀ mọ̀. Ìgbà
Àní ìgbà tó ṣe bẹ́ẹ̀ rí ẹ̀, bàbá ìyàwó ẹ̀ ò wá. This girl ló lọ dúró. This girl Ayọ̀mídé Òkúnẹ́yẹ, he was the one there.
Imagine, inú kinní yẹn ló ti wọ black sunshade báyìí.
Yes, Ayọ̀mídé Òkúnẹ́yẹ came all the way from Italy. Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ò wá. Ó wá di alẹ́ ọjọ́, ìgbà tó parí tó lọ sẹ́kọ̀ọ́, ó wá lọ give testimony ọ̀ràn. Ó wá cover àwọn ọ̀ṣun, ó wá lọ sórí radio station, wọ́n ṣe nítorí ògo. How ó wá jẹ́ yìí, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, ló ṣe dé lóyìí ló ṣe, ó wá sọ story yẹn and everything. You see, these are people that we call our ministers. These are people we call ministers of God. These are some people dey kú torí owó. Olúalọ́ suspend the pastor ẹ̀ torí pé ó ṣe àgbèrè. Olúalọ́ fún ara ẹ̀ tẹ̀ olórí àwọn alágbèrè. Èèyàn kọ́kọ́ ló bímọ fún náà.
Ó lọ ṣe gbé legal marriage, legal marriage tó ṣe kò bẹ́ẹ̀ gbé ní.
Lọ kọ́lé fún níta tó jìnnà sí èrò Ìfàkì, Ìfàkì Èkìtì sí Rio. Look at that distance, Ìfàkì Èkìtì.
Bọ̀ nǹkan tẹ̀mí ń béèrè nípa ẹ̀jọ́, ṣé ní orí òkè yẹn, ṣé yẹn ò lè mú ìyàwó lọ sórí òkè ni? Bọ̀ kọ́ mo ti rí àwọn pásítọ̀ tó níyàwó sórí òkè.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn kan ti mọ̀ ó ti marry, ti bímọ. Tó bá lọ ṣe, ẹ mọ̀ pé gbà yẹn kò.
Even the four, according to what I heard from my investigation, àwọn ní àkọ́bí ọmọ tó bí a son, ó wà ní kí lórúkọ Èkìtì yìí, Arámọkọ Èkìtì. Wọ́n dẹ̀ ní ọmọ náà, allegedly, wọ́n ní kò tọ́jú ẹ̀. Ìyá ọmọ yẹn náà ní ó gbẹkú yẹn. And my concern is àwọn obìnrin tá à ń kà, tá à ń encounter, kí ló ń lò wọ́n fún?
Sister Maureen, ẹ lọ wo fídíò gbà tó ṣe burial daddy ẹ̀. Ẹ wo àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀, ẹ rí bí kò sí relationship pẹ̀lú wọn, pàápàá àbúrò ẹ̀ obìnrin. Ẹ rí pé ó ń náwó fún yẹn, ìyẹn gan owó sí.
Wọ́n ní àbúrò ẹ̀ kan.
Ó ń wọ̀ ọ̀kadà.
Ah, who is this man? You know the story o.
No, mo ṣẹ́rí, mo máa ń follow.
And this is a man that tó fún wọn ní mọ́tò.
Mo dẹ̀ máa ń try láti.
Oh, God bless you. This man knows too much. This ẹ mọ̀ o, ó ní gọ̀kadà ládó àbí ń boná, ṣé fàkì ni àbádó?
Mo máa ń try láti ṣe.
Story pọ̀ o.
Mi fẹ́ gbẹ̀ṣẹ̀ lórí
Ah, mi ò ní parọ́ fún yín.
Màmá gan kọ́ ló kọ́kọ́ pariwo síta, bàbá méjọ̀ ló kọ́kọ́ pariwo síta. Ọba ìlú.
Ọba ò lè dá sí i. Ẹ mọ̀ wáyì, ọba ò lè dá sí i, ó nídìí.
Ọba yẹn ló lọ bá bàbá yẹn ni bàbá yẹn ò fi fẹ́ sọ̀rọ̀.
Ó dẹ̀ pẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ní àwọn onígbà onígbọ̀wọ́. Ẹ wọ, ẹ má jẹ́ ìsọ̀rọ̀ ọ̀rọ̀ kí síbẹ̀ o.
So ṣẹ́rí.
Hello, Sister Maureen.
Yes.
Ẹ bá ṣe.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ sà. Ah, sàbọ̀ ohun yìí mo dá mọ̀ bàjẹ́ bàjẹ́ bàjẹ́. Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀ o.
He needs to come and finish his own. Mama.
Hello sir, kí lẹ fẹ́ sọ nípa Tolú Alọ́ yìí? Kí la máa sọ sí báyìí?
Okay, so why are you looking for Tolu?
Sister Bọ́lá, ẹ bá mi mú tara yín o. Hello sir, ẹ go ahead. Ọmọ show, go ahead and say your contribution.
Sister Maureen, ẹ jẹ́ kí n conclude kí n lè drop pẹ̀lú mi.
Okay sir, okay sir.
Ẹ nǹkan tí nǹkan tẹ́lẹ̀ ṣe báyìí ni pé ẹ jọ, ẹ má ṣe case ẹ̀ náà within Nigeria. Let it be in.
Èmi ẹ mọ̀ pé mo sí lára àwọn tó ń ṣe ti Nàìjíríà o, Europe mò ń gbé, so and I'm going to do whatever I want to do here.
Standard.
Mi ò tẹ̀lé àwọn ti Nàìjíríà o, mi ò sí lára wọn o. Europe ni mo ti fẹ́ ṣe tèmi.
Yes. So because mo mọ̀ pé ìgbà tó Olúkọ̀yà fẹ́ lo gbogbo owó church láti ṣe case.
Ẹ̀wọ̀n mi tó rán ẹ mọ, ó ju 50, ẹ bá mọye lẹ́tà tí mo gbà, ó ju 50.
Mo máa follow, I just don't like social media.
Ìgbà tèmi ráyè ni mo ṣẹ̀ṣẹ̀ dá wọn lóhùn, so ẹ fìyẹn lẹ̀, mo ready fẹ́lẹ̀ yìí.
Abuse ti pọ̀ jù lórí social media ni ò kí ń jẹ́ kí n. I follow all those things. Mo máa ń follow àlàyé and I give you kudos for what you are doing.
We can give I give God all the glory. Ìbọn ni máa kú, èmi rèé mi tí kú, mo sì wà láyé.
Yo, people can. Nǹkan tí ò yé wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ni pé àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run gbọ̀ngàn, tó ń tú àwọn èèyàn sílẹ̀ gbọ̀ngàn lélẹ̀, àwọn people yẹn ń fa àwọn èèyàn sínú èdè. Ó dẹ̀ ń dùn èmi fúnra mi pé àwa táwọn pera wa ní Christian, àwọn tó ń wò bí ìṣáájú wa, àwọn ló ń dọ̀tí. We have to fight this thing legally. Tẹ bá ti rí.
No sir, ẹ gbọ́ tèmi o.
Let us know.
What they are doing in Nigeria is different from what we are doing here.
Okay.
So here, this thing happen, this issue happen in Europe, and we are going to tackle it here.